Lórí bàbá náà, gbígbéga Ọlọ́run lórí bàbá náà ó pọ̀ lẹ́nu mi, torí nígbà tí a wà lórí ọ̀rọ̀ primaries, tí gbogbo kìíní ẹ wá dábẹ́ ó ń dojúrú, mo wá ń wò báyìí, mo ní Ọlọ́run, gbogbo tàwáàfù wa yìí tó dànù ni àbí báwo? Tàwáàfù yìí pọ̀, Ọlọ́run má jọ fún wa ṣe ẹ̀yẹ. Nígbà tá à ń tàwáàfù lọ, àwọn kan ní ẹ̀ wọ́n ń sáré kiri, wọ́n ń tọ́ra. Àwọn sọ fún wọn pé eré lásán kọ́ làwọn sà, Ọlọ́run làwọn bá sọ̀rọ̀. Wọ́n á wò báyìí pé Ọlọ́run, ṣé ó dá tàwáàfù yìí nù ní àbò gbà? Wọ́n á fẹ́ fi lè dá ẹ lójú pé Ọlọ́run máa ń gba àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àfàdúrà ṣeré o. Tí gbogbo nǹkan bá dàrú, nǹkan tó máa kú tó máa rántí ni pé ṣé mi ò tiẹ̀ gbàdúrà ni? Àdúrà yẹn máa fẹ́ lọ́kàn balẹ̀ pé mo gbà á, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbà. Ọlọ́run dẹ̀ gba àdúrà náà. Ọlọ́run wàá gbà láàbọ̀, ó tún wá gbà, ó dẹ̀ tún máa gbà kanlẹ̀ lágbára Ọlọ́run. Period tá a kọjá náà yìí fún àwọn olóṣèlú, serious political turbulence ló jẹ́ fún wa. A face a lot, pàápàá jùlọ lórí ìpolongo pé Muslim Muslim ticket òun la rán. Ọmọ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá nínú ẹ̀sìn Islam. Ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ ṣé tí ẹ jẹ́ kí ojú ti Islam, torí Ọlọ́run má járe tó bá ya síbòmíì, wọ́n á ní àsọ fún ọ ẹ ṣèlú Muslim Muslim ticket lọ́ bí ìbùnú ẹ̀. Ọlọ́run dẹ̀ mọ ìdí tó fi rí bẹ́ẹ̀. À ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan. A tún dúpẹ́ lórí ìbò ti ìpínlẹ̀ Èkó náà. Ẹ má bínú pé nǹkan tèmi, torí iṣẹ́ tèmi ní lọ́wọ́ sí nìyẹn. Ẹ a dúpẹ́ on behalf of Mr. Governor. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin, gbogbo ẹ̀yin mùsùlùmí lóbìnrin. Gómìnà ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé tí ẹ fẹ́ kí ojú ti ìlú Èkó. Ọlọ́run bá túbọ̀ gbàdúrà wa. Nígbà tí moderator sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní wọ́n náà ti máa pàdé bí a ti tẹ̀ mẹ́wàá. Mo tún fẹ́ mú ọpẹ́ kan jáde ńbẹ̀ ni o. Nígbà yẹn mi ò wá bí, mi ò wá síbí as an invitee o. Mo ń tẹ̀lé bàbá wa ni. Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá Ọba Abdulhakeem Adéníyì Elégùṣì. Máa ń tẹ̀lé bàbá wa. Ìdí ọpẹ́ náà ni pé èmi tí ń tẹ̀lé bàbá wa lánàá kan, àwa náà la tún dúró sórí podium, làwa náà tún ń sọ̀rọ̀ ní program lórí program. Ó tún wá wọ́n pé ẹni tọ́lọ́run ń lò fún program náà, ó tún wá wà láyé, ó wà láàyè. Ọlọ́run kì í gbé ìdákalẹ̀.
Àmín.
Ṣẹ́ni pé ọpẹ́ tún yọ ọ́ bẹ̀ yẹn. Ṣẹ́ni pé ọpẹ́ tún yọ ọ́ bẹ̀ yẹn. So ó tó di pé màá gbé máa mi ò ní ṣaláì má ṣe fẹ́ pé mo gbọ́ nípa lecture